Ǹjẹ́ mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá, a kú dédé àkókò yìí, a kú bí ojú ọjọ́ ṣe rí. A dẹ̀ kú, kí ni màá pò níná? Òní lọ́jọ́ ìṣẹ́gun, tá a mọ̀ sí ọjọ́ Tuesday. Lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ogun tí ń bẹnu ayé gbogbo wa pátápátá lọ́lọ́dùmarè á bá wa ṣẹ́. Ṣáájú gbogbo, kí Olúwa kó bùkún orílẹ̀-èdè mi. Orílẹ̀-èdè wo là ń sọ̀rọ̀ nípa ẹ̀? À ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè olómìnira tí atẹ́mí àtẹ̀yìn tí à ń pòǹgbẹ pé kí Olódùmarè nú àánú rẹ̀, nú ọlá ńlá rẹ̀ kó gbà á fún wa. Tẹ́mi dẹ̀ nígbàgbọ́ wípé Ọlọ́run á gbẹnu gbogbo wa, á gbà ṣe àṣẹ, á dẹ̀ gba orílẹ̀-èdè náà fún wa. Mo kí ẹ̀yin al-ulama warasatul anbiyahi, ẹ̀yin àfa Ọlọ́run tó hàn àti èyí tó pamọ́, ẹ̀yin Sheikh Mukadam pátápátá, ẹ̀yin àfa àkọ́mọ ní kéwú, mo kí yín o, mo ní assalamu alaikum warahmatullahi ta'ala wa barakatuhu. Mo sì kí ẹ̀yin bàbá mi, ìyá mi nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì wípé àlàáfíà Ọlọ́run ó máa wà pẹ̀lú yín gẹ́gẹ́ bá a ṣe máa ń kíra wa pé àlàáfíà fún ẹni tó ní ilé yìí o. Mo wá kí ẹ̀yin bàbá mi, ìyá mi ẹlẹ́sìn kan ẹ̀sìn kan, ẹ̀yin ẹlẹ́sìn tá a bá láyé, ẹ̀yin bàbá mi ẹlẹ́sìn àbáláyé, lágbára lọ́wọ́ Olódùmarè, ìwé a máa jẹ́, egbò a máa jẹ́, ẹ̀ ní ṣe wéjá, ẹ̀ ní ṣe gbòwà. Àlùbáríkà àwọn tí Olódùmarè tó kó lé ayé lé lọ́wọ́. Abọ́rúbọyè bọ́ ṣíṣẹ. Ẹ̀yin ìyá mi abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹ̀yin tẹ̀ ẹ́ pọnmọ tọ́mọ èyí fi ṣubú, ẹ̀yin tẹ̀ ẹ́ pọnmọ tọ́mọ èyí fi kàdánwò. Àdó mẹ́ta báyìí làdó ẹ̀yin ìyá mi, ọ̀kan fọ́, ọ̀kan nù, ẹ fi kan ṣoore kiri. Èyí tẹ́ wá fi ń ṣoore kiri, ẹ fi ṣàwa ọmọ Yorùbá, ẹ fi ṣe wá lóore owó, ẹ fi ṣe wá lóore ọlá, ẹ fi ṣe wá lóore àìkú tí ṣe baálé ọrọ̀, torí pé kí ni ẹ̀yin làgbà gbanigbani. Ìbà orí tó kún tí ò níná, ìbà ọjà tó kún tí ò lérò, ìbà oko tó pọ̀ jaburata tí ò nírúgbìn. Ẹ̀yin àgbà gbani gbani. Mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbà, mo kí oyún inú, mo sì kí àṣẹ ẹ̀bí. Mo kọ́ ọmọ tí wọ́n ń ṣe sun oorun rẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí ò tí ì mọ̀ tá àti mọ̀ bọ́yọ́kùnrin ní ọ̀jẹ̀ àbóbìnrin. Mo kí gbogbo wa pé a kú dédé àsìkò yìí. Mo kí ládéládé, mo kí lóyè lóyè, mo kárúgbó, mo kí ọ̀dọ́ làǹgbà. Ó ga, wọn lámùkùn ẹrù ẹ wọ́, ó lókè ilẹ̀ ń wò, ẹ wò ìsàlẹ̀. Mo wo ìrìn àjò ìran Yorùbá, mo ní kí ló dé, kí ni tí yóò fà á tá a fi bára wa ní ibi tá a báyìí. Ẹ jẹ́ ń béèrè ìbéèrè kan, ṣé lóòótọ́ ni pẹ́nu ìran Yorùbá ò kò? Ṣé lóòótọ́ ni wípé ègún ń jàran Yorùbá? Ṣé lóòótọ́ ni wípé kábíyèsí ọba Aólẹ̀, Aláàfin Aólẹ̀, ó gbé ìran Yorùbá ṣépè? Èmi gbọ́ lẹ́nu ikú bàbá yèyé ọba Lámídì Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta, ọmọ kú tí kú ò gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ ṣe, ọmọ àdábàlẹ̀, ọmọ àfòmọ́ òde, ikú tí pọmọ tíya rẹ̀ bú sẹ́kún, àrùn tí sọmọ tíya rẹ̀ yọ̀ ṣẹ̀ṣẹ̀, arámọ̀kà tí dún tòjò tẹ̀rù. Mo gbọ́ lẹ́nu kábíyèsí wípé a ti ré ègún, pé kò sí ègún lórí ìran Yorùbá mọ́. Ẹ dákun, èwo wá ní í ṣe á báyìí? Wọ́n lá ti régùn, àbẹ́lòmíì tó gbé aṣépè tí wọ́n èrè ni. Torí tá a bá wo ìran Yorùbá tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí, a rí i pé category mẹ́ta ni wá. One, category àkọ́kọ́ ni àwọn tó nígbàgbọ́ nínú One Nigeria tó ń pariwo pé ká dìbò. Category ẹ̀kejì ni àwọn tó dúró lórí wípé àtúntò, ká tòtò, ká padà sí gẹ́gẹ́ bí ìjọba ṣe wà láyé àwọn bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ìkẹta làwọn igbó táwa dúró sí pé irọ́ o, òṣàbò ò lè gbè mí ni, ṣe mí bó o ṣe bá mi kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́wọ́. Sẹ́rípá ti wà nígun mẹ́ta, bó o wá lè yàn mẹ́ta tó ṣe fẹ́ dúró méjì méjì. Ẹ̀yin ọmọ Yorùbá, bó o lè yàn mẹ́ta ló ṣe fẹ́ dúró ní méjì méjì. Mo kí Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Ganiyu Ìgè Àdùbí Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá lógun ọ̀fẹ́ o. Mo kí bàbá mi Professor Banji Akíntóyè, the Alana himself. Mo kí Professor Adéníran. Mo kí bàbá mi Àdìsá ọmọ Adéyẹmọ, àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé létéńté, ojú tó lé ojú tó ko, olówó orí ọkọ tó yọ̀ sí ọkọ Adérọ́pò, bàbá Michael.
Bàbá Yọ̀mídé, bàbá Ronaldo, bàbá Àṣàbí, mo kí yín o, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú kó lè dáa kíran Yorùbá kó lè bọ́ ní oko ẹrú. Èmi sì nígbàgbọ́ wípé pẹ̀lú ìṣọ̀kan tá à ń pè ní unity, ìṣọ̀kan ohun ìfẹ́, wàláì ìran Yorùbá bọ́ lóko ẹrú. Ìdí nù tí mo fi ń sọ wípé bó o lè ìran mẹ́ta, bó o la ṣe fẹ́ dúró ní méjì méjì. Ìran mẹ́ta ni ìran Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Igun mẹ́ta ni Yorùbá pín sí. A pín sí restructuring, a pín sí One Nigeria, a pín sí ká dá dúró tá a mọ̀ sí Yorùbá Nation. Ká ṣe kí ni? Ká dá dúró tá a mọ̀ sí Yorùbá Nation. Àwọn tí ń pariwo One Nigeria, wọ́n ń wo àwọn tí ń pariwo Yorùbá Nation gẹ́gẹ́ bí ọ̀tá nínú ìran Yorùbá náà ni o. Àwọn tí ń pariwo restructuring, àwọn náà ń wo tí àwọn tí ń pariwo One Nigeria, àwọn náà tó ń wò wọ́n gẹ́gẹ́ bí ọ̀tá ìran Yorùbá náà ni. Ẹ wo àwọn bàbá wa, kí ló kọ wọn ná? Bàbá arúgbó yìí ti jẹ bàbá Ayọ̀ Adébánjọ tán láwọn ni mi ò mọyè tí wọ́n jẹ́ nínú Afẹ́nifẹ́re. Ṣé ẹ mọ̀ pé category kan ni wọ́n, àgbà náà làásàkà wọ́n sí. Ọlọ́njẹ́ alágbàre lágboolé, àgbà ni wọ́n. Ọba gbàlagbà lọ́nà òní ó fún ọlọ́gbọ́n ọmọ bóyá jókòó málàǹgbá dàgbà ni. Àgbà tó ju òkò málàǹgbá dàgbà, bó o lo ọpọlọ wo lo expect kó fún ọ? Ẹ̀yẹn tó yẹ pé láti ilẹ̀ báyìí ní ti ń sa òkò nílẹ̀ málàǹgbá. Nígbà èèyàn bá sì lẹ òkò málàǹgbá di age of 40, ṣé mọ̀ páyé ti ń ṣe. Ọlọ́rẹ̀ẹ́ bá ẹni tí ò níyàwó lé o ní ó fún ọ lámọ̀ràn pé bó lè yẹn ṣe gbégbè sí ayé ńlé ọkọ. Sọ mọ̀ pé ó ní kọ́má kò fẹ́yàwó rí, so kò mọ̀ bí ṣe é ṣèyàn. Bó ni wọ́n ti wá fẹ́ lọ pé bó ọwá lọ béèrè àmọ̀ràn lọ́wọ́ rẹ̀ pé dákun o bàbá, bó o la ṣe bóbìnrin gbé, kò sì bóbìnrin gbé orí pápọ́n ni kò níyàwó. Bó àmọ̀ràn wo ló wá fẹ́ fún ẹ? Àmọ̀ràn tí ó fún òyàn náà ni bí ó ṣe ọlẹ́ni, ah, ìyàwó rẹ yẹn eléri ibu ni, fọ́ngí lórí ni, bóbìnrin ṣe fọ́ngí tàbí lè jáde kíní kan sọ̀rọ̀ pàmọ̀ràn bú ni ó fún ọ torí pé Yorùbá ní sósì ọ rí nígbà tí ò ṣe rí. Bẹ́ẹ̀ náà làwọn àgbà kan wà. Tẹ́ bá yẹ medulla oblongata àgbàlagbà míì wò, tẹ́ ẹ gbé ọpọlọ wọn sórí òṣùwọ̀n, kẹ́ ẹ wá gbé sí òṣùwọ̀n ọpọlọ ọmọ ọdún 2. Sẹ́mi pé àwọn ọmọ tí Olódùmarè ti ń tarí sí ọ̀dọ̀ wa ní ìsìn, àwọn ọmọ tí ọpọlọ wọn sharp tán yányán ni. Àwọn ọmọ tó jẹ́ wípé kọ̀ǹpútà ti ń bẹ ní orí wọn lásán tí wọ́n bá sí ilẹ̀, àwọn ọmọ wọn ń kọ́ àgbàlagbà míì gan pé ẹ jọ sà, iPad tẹ́yìn mú dání yẹn ẹ̀ mọ́ tẹ̀, ọmọ ọdún 3 tẹ iPad, inú ẹ̀ á dẹ̀ dùn. Now àgbàlagbà tó wá jẹ́ wípé kàkà kó wá ìmọ̀ síwájú ń wá sẹ́yìn ni, wọ́n sì dúró sórí ojú dúdú. Àwọn ayé ìgbà tí Queen Elizabeth kún ọ lẹ́rú, àwọn brain ìgbà náà lọ́n sì ń lò. Wọn ò try láti develop more lórí. Ok, bí example, ẹni tí ń lọ sẹ́kọ̀ọ́, ẹ wá bè lọ́wọ́ èèyàn pé dákun, so mèkó? Ó ló ń mèkó. Ńgbó ló ti lé Èkó gbẹ̀yìn? Ó lóun lọ ní 1999. Ah, ó lé Èkó 1999. Ọ̀dà ẹ̀yin tẹ̀sí ń bá argue, ẹ lọ sẹ́kọ̀ọ́ ní 2022 tá a wà yìí. Ó wá ń sọ fún wọ́tọ́ ti lọ 2022 wípé àìrọ́ o, tó bá débì kan o báyìí ló ṣe rí o, tó bá débì kan báyìí ló ṣe rí o. Ṣé ẹ mọ̀ pé ẹ kọ́kọ́ wò pé ọ̀dà ipá rẹ̀ ń ṣe? Àmọ́ lóòótọ́ òun náà lọ sẹ́kọ̀ọ́, bọ̀ Èkó 1999 ń ló lọ. Èkó ti yàtọ̀. 1999, Èkó ò ní terminal, wọ́n ti ní terminal. Ṣé ẹ mọ̀ pé 1999 Èkó ò tí ì gbọ́n wípé ẹ má fi ẹsẹ̀ fo títì, kò tí ì sí káì, kò tí ì sí LASTMA. Àmọ́ ní 2022 gbogbo nǹkan ló ti wà ń sẹpẹ́. Bọ́ ọ bá fo títì, wọ́n ra ọmú, bó o kiri ọjà, wọ́n ra ọmú. Àmọ́ ẹni tó wá lọ 1999 tí wọ́n ń bá wọ́n jiyàn pé àìrọ́ o, Èkó tòun wọ́n bá ṣe kíní kan, tó mọ̀ wípé o ní láti Kùránì gan fúnra wa, ó ní tó bá fẹ́ bá àyàn sọ̀rọ̀, wàá bá sọ̀rọ̀ déédéé ibi tí làákàyè rẹ̀ bá mọ̀ ni. Kò possible kí n máa advice ọmọ primary school ní ìsìn kí n wá gbé lọ sí secondary level. No, you must come back to that level. Màá wá sí level ọmọ primary three, primary two tó wà ní. Ìbá tí ń sọ fọ́mọ pé you gonna go home?
Tí ẹ mọ̀ pé mo ti gbé òyìnbó yẹn, mo ti advance ẹ̀ ni, mo gbọ́dọ̀ lè sọ yìí tí ó yẹ pé, "Are you going to go home?" Tí bá ti ń sọ "Are you going to go home?", yọ mọ̀ pé ní tí mò ń sọ yóò yé. Nígbà tá a wà ní school, mo ti principal wa kan yóò ní, "Enter your shoe and follow me, enter your shoe and follow me." Ṣé ẹ mọ̀ wípé a mọ̀ wípé enter your shoe, wọ bàtà rẹ, enter your shoe and follow me. Bọ́ gbogbo ìgbà yẹn, àwa náà mọ̀ pé principal èèbó búlẹ̀ ń kọ́ wa, torí pé gbà yẹn kì í sì ṣe pé principal ò gbóyìnbó, but ó fẹ́ wá sí level láti jẹ́ ká understand nǹkan tó ń fẹ́ sọ kó lè yé wa ni. Nígbà tá a fẹ́ gbọ́ gbogbo ẹ máa gbọ́, "Allow me to go to the toilet. Ọ̀gá sà, allow me to go to the toilet." Gbogbo ìgbà yẹn, toilet là ń pè, àti ẹ̀ mọ̀ pé toilet ni. Tó yẹ yín sìn ìsìn lámọ̀ ní à ń pè ní ẹ̀yìn kí lẹ́ restroom náà ń pè lóríṣiríṣi èbó nìsín. Tó o bá pe restroom ńgbà yẹn, wọ́n ó wò pé aláyé sọ̀ sí èrè, torí pé level gbà yẹn ni la fi operate. Iná level yẹn ni mo wá rò pé àwa tá à ń ṣe agitation lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ọ̀pọ̀ wa, level yẹn ló yẹ ká máa wá sí. O lè believe pé mentality kan náà ní gbogbo wa nínú, kò possible now. Ah, sọ́lọ́n tó dá àwa kan ní dúdú, tó dá àwọn kan ní pupa, tó wá dá àwọn kan ní extra pupa, àfín kọ̀mọ́ tí ń ṣe àfín ìríran ọ̀sán, àmọ́ lálẹ́ yóò ríran kedere. Àwa rèé, lọ́sàn-án á dájú kalẹ̀ níbi bọ́ọ̀lù ọlọ́mọ, àmọ́ tó bá di lálẹ́, bàbá rí torchlight kí náà tàn sí adáadáa, àní ríran. Ṣé ẹ mọ̀ pọ́ lọ́hùn yẹn, ọba ṣèyí òwú ni ó pín oníkálukú sí category tó mọ̀ wípé ó bá oníkálukú mu. Ó wá fún oníkálukú wa ní làákàyè bó ti mọ̀ pé yóò fi tiwa. Ẹ̀wẹ̀ mi ní ìsìn, orí mi gùn gbọ̀rọ̀ níbi ipò sí Adélábù. Ó ṣe ẹlòmíì ní round shape, orí wọn báyìí ó dàbí bọ́ọ̀lù. Ó ṣe òǹkálukú, ẹlòmíì ní round face, ẹlòmíì ní oblong face. Ṣé mọ̀ Ọlọ́run yẹn, ó nǹkan tó ṣe tó fi program ayé oníkálukú ara wa yẹn, iná mentality yẹn náà ló yẹ káwa náà máa lò tá a bá fẹ́ bá àyàn sọ̀rọ̀. Mo fẹ́ sọ fún yẹn nísìnyí pé wá ṣe Yorùbá Nation. Mo wá bá a sọ̀rọ̀ wípé, ah, kí ni àǹfààní tí wọ́n ń jẹ lórí One Nigeria? Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún mi pé sọ ma pé mi o, òun tòun nínú One Nigeria o, ẹ òun gba contract, wọ́n ń fòun lówó kinní kan, àwo kan, ẹ kòkó bàbá àsásùn náà. Ó ti sọ tiẹ̀. Tí n bá fẹ́ kó gbọ́ ti tèmi, mo gbọ́dọ̀ sọ ọ̀rọ̀, mo gbọ́dọ̀ sọ àwọn àlàyé tí ó convince ẹ̀ beyond reasonable doubt pé lóòótọ́ n tí mò ń jà á fún ó tó kò no support mi. Kì í ṣe pé nítorí pé ó ti wá sọ pé òkè o, òun tòun òun gba One Nàìjíríà, kí n wá ní kò ní í dá fún ọ, ayé rí bàjẹ́ ní kinní kan, àfi ká pa ó. No, by doing that, I'm also constituting nuisance. Èmi náà ti dá láìmọ̀ kan nìyẹn náà. Mo gbọ́dọ̀ lè wá ọ̀rọ̀ dídùn, ọ̀rọ̀ tó sweet pé à ṣó dẹ̀ wá rí o, tó bá darapọ̀, tá a bá jọ ń pariwo Yorùbá Nation, irú èrè irú rice tí wọ́n ń tà nísìn tó rò kó ń jèrè ₦2, irọ́ ni. Tó a bá gba orílẹ̀-èdè wa, ó padà máa jẹ bíi ₦1,000 lérè. Tó wá fún ní analysis yẹn, tó ṣàlàyé rẹ̀ fún lẹ́yọ kọ̀ọ̀kan, yóò yé. Tó bá tún wá fẹ́ prove stubborn pé àní tó ń sọ yẹn, pé tó bá padà convince ẹ̀ dáadáa, tó bá délé yóò ronú, á pè ẹ́ lórí fóònù pé ọ̀rọ̀ tó dẹ̀ bá mi sọ yẹn, mo ti reason pẹ̀lú ẹ̀. Àmọ́ tó bá ní wípé tí bá ní wá ṣe Yorùbá Nation, tó bá dà òun ò ṣe náà, ṣé ó ṣe kí ni tẹ́mi náà wá gbójú agan sí tí mo bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú ẹ̀, one spanner loss ni o. One kí ni mo pè é? One spanner loss. Á bẹ̀rẹ̀, á sọ dìjà, ìjà á bẹ̀rẹ̀ sí ní jà, yóò dìjà ìjà àjàtú akátá, á mọ̀ bára wa jà. Kí wá ni mo fi achieve? Kò sí ní tó ṣe mí ń bẹ̀ yẹn tí mi ń fi rí mind ẹ̀.
Tí mi fi rí mind ẹ̀ capture ju wípé mi ò ní sùúrù, explanation mi ò dẹ̀ kún tó. In tó ń affect ọ̀pọ̀ àwa tá à ń ṣe agitation nìyẹn. In tó ń affect ọ̀pọ̀ àwa tá a gbé Yorùbá Nation dání nìyẹn. A fẹ́ ríra wa gẹ́gẹ́ bí ọmọ ìyá. Àwa ń ṣèṣe ọmọ ìyá Haúsá tí èéfinú hanra wọn. Ẹni tí ẹ bá mọ̀, tó bá mọ̀ pé lóòótọ́ ó dá ń lójú, kó bọ́ tánú ran Yorùbá wá sọ fún mi tó bá ní olóṣèlú nínú mọ̀lẹ́bí ẹ. Inú ilé lòṣèlú ti bẹ̀rẹ̀. Bóyá o bímọ méjì àbò bí mẹ́ta, ọ̀yàn ìkan nípọ̀sìn tó fẹ́ràn jù. Tó bá pín ẹja, tó fún kan lẹ́ja, ó fún kan lẹ́nu tó tóbi jù kan ló ti ń ṣòṣèlú nìyẹn náà. Nínú ilé wa, òṣèlú tí ń bẹ ń bẹ gan, àwa gan ò lè ṣe tán. Ẹ má jẹ́ á sọ́ra wa di ọmọ ìyá Haúsá. Ẹ jẹ́ á bára wa fi ìfẹ́ lò. Ẹ jẹ́ á jẹ́ ó yéra wa pé ọ̀dà o. Lóòótọ́ èmi gbé Yorùbá Nation dání. Ìwọ dẹ̀ dúró dúró pé o fẹ́ dìbò fún yẹn kan ni. Wẹ́, mi ò ní o má dìbò rẹ o. Àmọ́ má jẹ́ á bára wa jà. Yá ríra wa gẹ́gẹ́ bí ọmọ ìyá. Ẹ lọ sáàrin wọn. Tó bá yẹ pé o mọtí mu, ẹ jọ mutí. Tó bá yẹ pé o mọ oúnjẹ jẹ, ẹ jọ jẹun. Jẹ́ kí ìfẹ́, ẹ jẹ́ á fi ìwà tútù, ẹ jẹ́ á fi ọ̀nà ìfẹ́, ọ̀nà pẹ̀lẹ́ ká fi jèrè ọkàn. Ẹ wọ àwọn bàbá wa ńgbà tí ẹ̀sìn àjòjì dé, tí ẹ̀sìn méjèèjì jẹ́ Christianity àti Islam. Ẹ wo the way tí ẹ ń gbà á jèrè ọkàn, most especially Christianity. Wọ́n á ṣe kí ni? Wọ́n ó gbé different way, bí kán fún wa lóúnjẹ, kán mú projector. Àwọn Christian ló jẹ́ àkọ́kọ́ mọ tí ń jẹ́ projector láyé. Wọ́n ní àwa wo Jésù níta. Wọ́n wá èèyàn kan, wọ́n gbàgbé léèbù sí i lórìn báyìí, ọmọ mi kí nínú àwa bíi 100 tá a bá ń wo kinní yẹn, automatically ẹ̀mí 70 ó gbọ̀n. Yóò ní, ah, n tó ń ṣe yìí, ẹ̀jẹ̀ mi náà ò ṣe. Christianity ló kọ́kọ́ introduce ìlù, ká lùlù, ká jó, ká kùlù bọ́ọ̀dì. Àwọn náà fi kó alọ́bẹ̀ jẹ́. Àwọn ọ̀nà tí queen tí ò ní dá fún yẹn tí wọ́n fi kó wa sóko ẹrú nìyẹn o. Gbogbo àwọn nǹkan tá mú wá fún wa tá fi gba ìṣẹ̀ṣe lọ́wọ́ wa. Wọ́n fi ìwà tútù, ìwà pẹ̀lẹ́, wọ́n wá fi tan àwọn bàbá wa pé, bàbá ṣe mọ̀ pé ẹ̀ kàwé, ẹ wà fún wa láwọn ọmọ yín bíi méjì, á bá yín mú lọ sókè òkun, láì mọ̀ pé àwọn ọmọ ń lọ ṣòwò ẹrú ni. Kí ló dẹ̀ fà á? Bíbélì ní wípé àwọn ènìyàn mi ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. Alárìnká kì í ṣẹgbẹ́ òǹwé mẹ́wàá o. Ìwọ lè kàwé kọ́ máa kàwé ayé rẹ kí àwọn tí ń rìn kí ìgboro wọ́n ní làákà ìjọ lọ tó rántí ní ìrírí. Ìwọ lè máa la Amẹ́ríkà lọ kàwé, jẹ́ káwọn ọmọ rìn kí agboolé kẹ́ ẹ wá jọ gbé ọpọlọ kalẹ̀. Ó rí i pé wọ́n ní ọpọlọ, torí ọpọlọ wọn ò ṣiṣẹ́. Ọpọlọ tálíkà ní máa ń ṣiṣẹ́ jù. Ṣe ẹ̀rọ ọpọlọ olówó bíi táyán ní máa ń rí? Ẹ má bínú ẹ̀yin olówó. Because yóò ronú jinlẹ̀, yóò go deep in thinking. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá ọ̀nà tá a lè fi re-strategize campaign wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ jẹ́ ká stop campaign of hatred láàrin Yorùbá sí Yorùbá. Kì í ṣe dandan ni kí ọba kọ́ba kankan gba tiwa náà, kò compulsory. Ọba tó bá mọ̀ wípé ìran òun jẹ́ lógún, voluntary service ní, yóò darapọ̀ mọ́ wa. Ọba tí ò bá kọkú ni ó darapọ̀ mọ́ Yorùbá Nation. Ọba tí ò bá kọ ìyà ni ó darapọ̀ mọ́ Yorùbá Nation. Ọba tó mọ̀ pé adé orí ìhun ó sì nítumọ̀ sóhun kò ní darapọ̀ o. Ẹ jẹ́ bára wa sòótọ́ ọ̀rọ̀. Bó o lẹ ṣe fẹ́ kí ọba tí ń gba salary lábẹ́ ìjọba, ń gba contract lábẹ́ ìjọba, ìjọba fún ní security, ìjọba ní san salary and security ẹ̀, ìjọba ní ra mọ́tò fún, ìjọba ní ń bá wọn tún ààfin ṣe, bó o wá lẹ ṣe fẹ́ kí wọ́n lòdì sí ìjọba náà? Ẹ̀yin náà dá mi lóhùn.
Ẹjọ́ yìí ṣẹ́jú ara ẹni ká mọ̀ mọ̀ ọ́n dà. Ọ̀pọ̀ àwọn tá à ń sagitation tá a jẹ́ youth yìí, aláyọ̀ ọkàn ni. Ilé lẹ ti kọ́ fún wa ní àbọ́kọ̀ lẹ ti rà. Ẹ dá lóhùn. Látijọ́ tá a ti ń pariwo pé iṣẹ́ tá à ń ṣe rè, èwo lẹ ti gbé wá? Tó fi á jẹ́ wípé bólórin kan bí ó bá support Yorùbá Nation, a máa gbé ṣépè. Bí lágbájá kan ò bá support, a máa bú wa nídìí ẹ̀. We don't need it. A need ẹ̀ rárá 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 rárá. Òṣèré tó bá darapọ̀ mọ́ Yorùbá Nation yóò ro wájú, yóò rẹ̀yìn o. Ẹ jẹ́ á bára wa sòótọ́ ọ̀rọ̀ gẹ́gẹ́. Tí tó bá lóun fẹ́ ya fíìmù nísìn, tí fíìmù ọkọ̀ tẹ̀ ní 15 million, ẹ̀yin ará Yorùbá Nation, ẹ gbé 15 million lẹ̀ kéè ṣe fíìmù tẹ́ ẹ lè gbé e lẹ̀. Àmì tó bá wá bọ́ta wípé òun o, òun ti fara mọ́ Yorùbá Nation, ẹ jẹ́ á kí wọn, káyìn wọn kò rọrùn, torí pé immediately tó bá ti gba Yorùbá Nation, oúnjẹ ti kúrò lórí tábìlì ẹ̀. Ń ṣẹlẹ̀ ẹ sáwa, ẹ wúlò fún wa, aláìwúlò nìyẹn, ẹ wúlò. Àdògán nìyẹn náà. Ipa kílẹ̀ ti sà lórí Àdògán? A máa Àdògán wọlé sùkúù padà níjọ́ Monday. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ẹ ti fowó òwe ránṣẹ́? Ẹ ti fowó sùkúù ránṣẹ́? Ó mà ṣe o. Àdògán lọ sọ́jà, ó rẹ̀gúsí, ó délé, ó ṣẹ̀gúsí, wọ́n lọ ẹ̀gúsí, wọ́n sojú Àdògán gbé ẹ̀gúsí kaná, àmàdògán ò dúró láti jẹ̀gúsí náà. Ìwọ tó wá lórí ọ̀fẹ́, ọ̀rọ̀ ẹ̀gúsí, ọ̀sẹ̀ ẹ̀gúsí, ọ̀sẹ̀ ẹ̀gúsí, wọ́n wá bọ́ ọgún yẹn ṣẹ̀gúsí, ọwá ń jẹ̀gbẹ́, wá sẹnu wọ́tọ̀ wọ̀tọ̀ tó ń bùyàn. Ẹni ṣe débi èrè lẹ́ni ó kú bẹ́ẹ̀ o. Ẹni fi gbogbo ara ṣe Yorùbá Nation lẹ́ni ó kú. Ìtìjú olóyè Sunday Ìgbòho rí July 1st, gbàdúrà kójú rẹ̀ ó rí. Ẹni wèrè bá sì bùràn rẹ̀ jẹ rí. Wàhálà tó bá rí bọ̀dà mẹkáníìkì, most especially àwọn mẹkáníìkì tí wọ́n máa ń dọ̀tí yẹn, yóò kọ́ yíya gbalagbala. Ìtọ́jú rí ní July 1st, téèyàn bá rí i, ó tó kọ́mọ ẹlòmíín ní Yorùbá kí lẹ pé Yorùbá Nation àbí kí ńlá ń ṣe. Ó tó kẹrù ọ̀sá, ó sì tọ́ kólówó rẹ̀ ọ wà. Ẹ má jẹ́ àbúyàn kankan. Ẹnì kan nígbà tí ọ̀rọ̀ àwọn Ọláìyá Igwe tí gbogbo ẹ̀ jáde, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mo ní ẹ dákun, ìwọ náà lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ní tó wù yín kò wù mí, ìròrí wa sì sọ̀tọ̀ọ̀tọ̀. A lè ronú bákan náà tó rà sùn bákan náà. Ibi tá a jọ ń kọrí sí kìí ṣe ibìkan náà la jọ ń kọrí sí, kìí ṣe ibìkan náà. Then mo padà realize nínú àwọn ìwádìí tí mo ṣe wípé ọ̀pọ̀ bá a ṣe máa ń bú àwọn èèyàn gan ń ṣe okùnfà tẹ́lòmíì nínú àwọn celebrity tí a fi ń sá láti darapọ̀ mọ́ ìpolongo Yorùbá Nation. Sábà pé nínú àwa tá à ń ṣe agitation, ẹlòmíì ò mọ̀rọ̀ sọ bí èmi báyìí, mi mọ̀rọ̀ sọ. Tí n bá bú yàn, èdè Ìbàdàn ni ń èbú múlẹ̀ ló sàtàrí dídán bí ẹ̀pọ̀n aláàárẹ̀. Sẹ́wọ̀n pé mo ti bú. Mo lè ló ṣe etí gogoro bí ìgbà téèyàn bá ń pèrún ìdájí. Ẹni tí mò ń bú, tí mò ní ń tò ara, ó ń yàgbé ara lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni mo ní àbàbá yẹn ó ti fẹ́ kú, ẹ̀rọwọ́ rẹ̀ bí ṣe ń gbọ̀n, bọ́wọ́ rẹ̀ ṣe ń gbọ̀n rèé, ó ti fẹ́ kú, ń tò ara, ń su ara. Ẹjọ́ nítorí Ọlọ́run, kí ni mò ń sọ fún un? Ṣé mò ń pàrọwà sí ni pé kó máa bọ̀ wá darapọ̀ mọ́ wa ni, àbí mò ń bànú jẹ́? Ẹ fi tànẹ́ Muhammad sàríkọ́gbọ́n. Wọ́n lárábìnrin kan ń gbà yé ànábì, tó bá ti jí láàárọ̀ báyìí yóò kó ilẹ̀ ìgbẹ́ yóò lọ rèé dá sẹ́nu ọ̀nà ànábì. Ànábì ọ̀mọ̀ torí ẹ̀ bínú. Ńjọ́ tóbìnrin yìí ọ̀wà aráyè láti lọ da tí máa ń dà sẹ́nu ọ̀nà ànábì láì ṣe mọ̀pó síkì.
Ànábì wa ní obìnrin tí máa ń ṣe dáadáa fún wa yìí, tí máa ń da nǹkan sẹ́nu ọ̀nà wa yìí, tá a máa ń rí, tá a fi máa ń mọ̀ pé òun náà wà nù ayé. Kí ló dé tá a rí? Ànábì bá lọ ṣàbẹ̀wò sí, ó wá bá ìyá lórí àìsàn. Gbàtọ́ bá ìyá yẹn lórí àìsàn, ìyá yẹn wá wí, ah, arákùnrin yìí, ó wá mi wá pẹ̀lú gbogbo aburú tí mo ti ṣe sí ẹ. Ah ah, dájúdájú ẹ̀sìn rẹ ní màá ṣe. Kí ló táwa ò lè ṣe bẹ́ẹ̀? Ẹ dá lóhùn. A lè ṣe náà. Gbogbo àwọn bàbá wa tá a ti ẹ̀rí wípé wọ́n ya kọ̀lọ̀rọ̀ sí tán darapọ̀ mọ́ wa yìí, kàkà tá a fi bú wọn, ẹ̀ ṣe jẹ́ àkànra lọ ní wọ́ọ́rọ́wọ́ ká wá jókòó tí wọn bàbá wa. Ọ̀dà o, báyìí kàṣá, báyìí kàwòdì, bó o la ṣe fẹ́ ṣe? Ìdí táwa ọmọ yẹn tá a fi ń pariwo pa a fẹ́ fi orílẹ̀-èdè yìí sílẹ̀ rèé, a fẹ́ gba omi ìdẹ̀ra. Ẹ̀yin bàbá wa, tá a bá gbà tán, a fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹ̀yin náà lẹ́ wà ní high top ranking, ipò ńláńlá ẹ̀yin náà lẹ́ ní. Àmọ́ àkàgbọ́dọ̀ yóò yẹ̀yìn bàbá wa ni pé ìlànà rèé o, bá a ṣe fẹ́ ṣe rèé o, ìdí tá a fi fẹ́ kúrò rèé o. Kò sí bàbá tó ya wèrè tá a máa bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí tí ò ní gbọ́ sí wa lẹ́nu. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ bàbá tó bímọ méjì ni. Àwọn méjèèjì sì fẹ́ gba nǹkan lọ́wọ́ bàbá wọn. Ìkan gbèsè ayé rẹ̀ sá ẹkún ni, kò ní sọ nǹkan tó fẹ́ yẹ ká máa wí ní. Bàbá sábà ní kí ló sí Ọ̀yọ́ sábà sunkún ni. Ìkejì ń tiẹ̀ yóò kí bàbá rẹ̀, ọmọ ẹgbẹ́ ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé, bàbá mi ọmọ búnibúni, ẹ̀rín wà nǹkan ìbò pòyẹ̀kẹ́ pòyẹ̀kẹ́, ríni ríni apẹ̀yìn pọ̀ ẹ̀mọ̀, yóò kí bàbá ẹ̀ báwọn. Inú bàbá yẹn wà á dùn pé ah, ọmọ tí ń kí mi báyìí, ó dáa, kí ló fẹ́? Sẹ́yìn náà rí yàtọ̀. Ó dáa, kí ló fẹ́? Ọmọ tí ń dáhùn arò sí bàbá ẹ̀ àti asunkúngbadé, èwo lẹ́ẹ̀dá lóhùn? Bàbá yẹn wà á dá èyí tí ń ṣe kíni, èyí tí ń kì ní mẹ́sàn-án mẹ́wàá, yóò wá dá lóhùn, yóò sì ṣe tó fẹ́. Ẹ ṣe jẹ́ káwa náà cultivate habit yẹn. Ẹ ṣe jẹ́ ká re-strategize. Ẹ rí i pé ìgbà kan èmi náà máa bú Ìbà Gani Adams, máa máa sọ̀rọ̀ sí lọ́balọ́ba. Àmọ́ mo padà wá wò pé a ti sọ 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 náà kò túrú kan lára wọn. Ẹ ṣe jẹ́ bẹ̀rẹ̀ sí ní tù wọ́n, ká máa rọ̀ wọ́n. Títù rírọ̀ wọ́n tí mò ń sọ kì í ṣe wípé ká sọra wa di ọ̀dẹ̀. Àmọ́ àní bú wọn, á fi gbígbọ́ ṣaláì gbọ́. Bíbélì gan ní rí kó ṣe bí aláìrí, gbọ́ kó ṣe bí aláìgbọ́, ní mú yàn pẹ́ láyé, ní mú yàn tẹ̀lẹ̀ pẹ́. Ẹ gbọ́ mi ńlá, tá a bá ti lè ṣe é, àwọn bàbá wa yìí náà wọ́n èé sàmùkún mẹ́kọ̀ọ́. Wọ́n á wò pé àwọn ọmọ yìí ti ń kì wá ní mẹ́sàn-án mẹ́wàá, wọ́n ti ń kí oríkì wa fún wa. Ọ̀dà ẹ̀yin ọmọ yìí, kí lẹ fẹ́? Á wà á tébù nǹkan tá a fẹ́, á gbé sérí tábìlì fún bàbá wa pé ọ̀dà òun rèé. Bàbá kábíyèsí, ṣé ẹ ti gbàgbé ni? Ó tó ṣe bí òwe o, pé ọmọ ò ní bá ìpèlé ìyá rẹ̀ kó ṣe aṣọró. Ìpèlé tẹ̀yìn bá lọ́wọ́ bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lọ́jọ́ yẹn ó kàwé àkàyanjú. Ẹ̀yin kàwé ẹ̀kọ́ ọ̀fẹ́ láyé Bọ́lá Ìgè, láyé Awólọ́wọ̀, láyé Akíntọ́lá. Bàbá, ẹ wo bí ìgbésí ayé tiwa ṣe rí nísìn. Àwọn bàbá sọ̀rọ̀ tútù báyẹn ni o pé ẹ wàá máa wò wá kọ́ máa rí báyìí lọ ni. ASUU wà ń strike fún odidi oṣù 8. Education system ó ti bàjẹ́. Ọmọ tó lọ́dún 4 lò léèwé tí 8 ti kọ́kọ́ ṣòfò, kò sì tí ì dájú pé nínú mẹ́ta tó kù náà kò tún ní sí strike ọdún 2 o. Ọ̀dà ẹ̀yìn bàbá wa, bó o lẹ ṣe fẹ́ ṣe é?
Ọ̀nà wo lẹ fẹ́ gbà ràn wá lọ́wọ́? A fẹ́ dá dúró, a fẹ́ bọ́ lóko ẹrú. Bàbá yẹn ni ó wá sọ fún wa pé ọ̀dà o, ẹ̀rìn báyìí, ẹ̀rìn báyìí, a máa lè má lè gbójú wa ta. Adákẹ́ má fọ̀hún àmọ́ tẹ́ntì ń ṣe. Gbogbo àwọn bàbá tó dákẹ́ sí òfọ̀hún yẹn tó ń bẹ̀rù ìjọba ẹ náà ní nǹkan fẹ́ ṣe nú ọkàn wọn. Àmọ́ torí pé ọ̀pọ̀ wa àfààyè bá àfarabalẹ̀ fún wọn láti jẹ́ ká ṣàlàyé, a fẹ́ ṣe gbogbo ẹ̀ ní wàdùwàdù. Ẹni bá sì kánjú lábẹ́ gbóná yóò bó láhán, ọjà yín tán ni. Yóò kánjú lábẹ́ gbóná yóò bó láhán. Pẹ̀lẹ́ kùtù la fi pàmùkùrù pẹ̀lẹ́. Àfi ká ṣe kíni? Àfi ká bá àwọn bàbá wa sọ èyí tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, ká sọ̀rọ̀ bàbá sọmọ wípé ẹ dákun, ó tó gẹ́, ẹja bọ́ lóko ẹrú. Ìjọ wọn ti bí mi, mo gbọ́njú bá up NEPA ni. Mo sì tó gbọ́ náà tàbí bàbá mi ń pariwo up NEPA tẹ́ ẹ kú up NEPA ni. Èmi náà ti ń pariwo up NEPA, ọmọ tá a bí náà ń pariwo up NEPA. Ìgbà wo la fẹ́ dákẹ́ up NEPA? Gbogbo nǹkan yìí ló yẹ ká ṣàlàyé fáwọn àgbààgbà wa ní pẹ̀lẹ́kùtù. Ẹni tá a bá sì lọ rèé bá tí ó bá fún wa láàyè àti bá òun sọ̀rọ̀, kì í ṣèjà, ká fi wọ́n lẹ̀ pẹ̀lú ọba tó ní wọ́n. Á fi wá mọ àwọn tó jẹ́ olólùfẹ́ wa tòótọ́. Kábíyèsí ọba Tẹ́wọ́gbẹja, ọba Jímọ̀ Àtáọ̀jà ìlú Òṣogbo. Ìgbà tó lóyè Sunday Ìgbòho tá a ṣàbẹ̀wò sí wọn gbà yẹn tá lọ ṣe rálì, bàbá yìí sọ yayayaya pé tí Sunday gbé dání nǹkan tó dáa ni, ó sì wù gbogbo àwọn láti gba òmìnira. Ẹ wo kábíyèsí ọba Timson Jagunmólú, Timson Jagunmólú, ọba Ṣómólú Bàrígà, bàbá yìí náà bọ́ ta. Wọ́n ní bílùú bá dá sí méjì tí Sunday Ìgbòho pẹ̀lú tó gbé dání, omi ìdẹ̀ra tí ń pariwo ìlà wọn náà ó ṣe. Definitely bàbá wa mọ̀ tó ń ṣe o. Wọ́n ṣe kí ni? Wọ́n mọ nǹkan tá ń ṣe. Mo ń bẹ̀ yín, mo rọ gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ kí ìran mẹ́tẹ̀ẹ̀ta tí ìran Yorùbá, igun mẹ́tẹ̀ẹ̀ta tá a ti pín sí nísìn, ẹ jẹ́ á parapọ̀ ká ṣọ̀kan, ká lè bá a ṣe kí ni, ká lè bá a tètè kẹ́sẹ̀ járí. Ààrẹ Ọ̀nà Kakanfò lógún ọ̀fẹ́ o, Ìbà Gani Adams, olóyè Sunday Igboho, àárín ẹ̀yin méjèèjì ò ní dàrú. Ẹni tí ó dà yín àárín yín rú, Ọlọ́run ò ní jẹ́ ọ wá. Ẹ ṣiṣẹ́ pọ̀. Bàbá mi Professor Banji Akíntóyè, ẹ pè pàdé, ẹ jẹ́ kí adarí ọ wà fún Yorùbá Nation. Yorùbá Nation ò ládarí. Gbogbo wa kàn ń ṣe gbogbo ẹ̀ yọ̀bọ̀ yọ̀bọ̀ ni, oníkálukú fẹ́ ṣe tiẹ̀, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Oníkálukú fẹ́ ṣe tiẹ̀, àwa ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀. Eléyìí á gbé ìlànà tiẹ̀ wá lọ́tọ̀, eléyìí ó gbé ìlànà tiẹ̀ wá lọ́tọ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní YSDM in the central body ní ìsìn, wọn ò ṣiṣẹ́ wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Let there be coordinating body tí ó máa regulate tó dà. Mo kí Yorùbá World Media Presenters wípé àwọn ti ń try láti reform media presenters, Yorùbá World Media Presenters, ní ọ̀nà tá a máa gbà sọ̀rọ̀ tí ò ní jẹ́ ọ̀rọ̀ àlùfàǹsá, ọ̀rọ̀ tó lè dá nǹkan rú, ọ̀rọ̀ tó lè tàbùkù ìrìn àjò wa yìí. Mo bẹ̀ yín ni, ẹ jẹ́ á gbìyànjú kí a ṣe gbogbo nǹkan létòlétò. Ẹ jẹ́ á fi tàwọn ọmọ Ìgbò sàríkọ́gbọ̀n. Níjọ́ lẹ́ni kọ́ ọmọ Ìgbò ọ̀bọ tàwọn ọmọ búra wọn? Níjọ́ wo ló ń gbé ọba wọn ṣépè?
Níjọ́ wo ló ń bú àwọn àgbààgbà? Wọ́n tètè get logic ni. Àmọ́ Ọlọ́run pọ́n Yorùbá lé pọ̀. The way tá a ṣe lọ, the long distance we've covered, àwọn Igbo ò tí ì cover ẹ̀ torí àwọn fi jàgídíjàgan kún tiwọn. Ọlọ́run gbọ́n Yorùbá. Yorùbá ní ẹ̀yà tó lọ́pọlọ, tó lọ́gbọ́n lórí jù. Ẹ má wàá jí ọgbọ́n wa ká padà sọ di nǹkan míì mọ́ wa lọ́wọ́ pé àti nínú ipò ọmọlúwàbí mọ́. Ẹ jẹ́ máa wà nípò ọmọlúwàbí táwa. Olóyè Sunday Igboho ṣá, bàbá mi Professor Banji Akíntóyè, ẹ ṣèpàdé. Bàbá, ẹ jẹ́ kí coordinating body kó wà. Ẹ jẹ́ á ní focus, ẹ jẹ́ á mọ bí à ń lọ. Tí bàbá mi Professor Banji Akíntóyè bá sọ̀rọ̀ kan ní ìsìn, àwọn èèyàn ó tún wá twist ẹ̀. Àwọn èèyàn wá fẹ́ dájà álẹ̀ láàrin ìyá Onítìrí àti bàbá mi Professor Banji Akíntóyè. Kò sí nǹkan míì tí ń fà á ju wípé kò sí coordinating body lọ. Ó ṣòro fún ọmọ kó sọ pé ó dọwọ́, ó ṣòro fún bá àgbàlagbà kó ló dọwọ́ ọmọ òun lọ́rùn. Kò ṣeé ṣe. Ẹnu ọmọ ò sì gbàyà pàdé mọ́. Kò sí ọ̀nà náà láyé, ìyá wa Onítìrí ò lè fẹ́nu àbùkù ká Professor Banji Akíntóyè. Àwa ni ká má fààyè lẹ̀ fún àwọn tó fẹ́ da àárín wọn rú láti da àárín wọn rú. Àwa ni ká ṣe kíni? Àwa ni ká má fi àyè lẹ̀ fún àwọn tó fẹ́ da àárín wọn rú láti ṣe kíni? Láti da àárín wọn rú. Bákan náà, olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ, ẹ rí i pé nígbà ní láti ìbẹ̀rẹ̀ ìgbésí ayé bàbá, ó ní respect púpọ̀. Tí ó bá kí Ààrẹ Ọ̀nà Kakanfò, yóò ní bàbá wa, aṣíwájú wa, ọ̀gá wa, ààrẹ wa. Ń ṣàfihàn ìfẹ́ tó so wọ́n pọ̀. Ìfẹ́ ó so àwọn méjèèjì pọ̀. Odùduwà ó so wọ́n pọ̀. Omi ilẹ̀ Yorùbá ó so wọ́n pọ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò ní Ìbà Gani Adams, akọni Oòduà ilẹ̀ Yorùbá lolóyè Sunday Ìgbòho. Ààrẹ Ọ̀nà Kakanfò ní Ìbà Gani Adams, akọni Oòduà ilẹ̀ Yorùbá pátápátá lolóyè Sunday Ìgbòho. Gbógun bá tiẹ̀ dé gan, Ìbà ni ó ṣígun fún wa. Ìbà ni ó ní ọyá ẹ lọ́ba is the generalissimo of Yorùbá land. That is the warlord of Yorùbá land. Mo wá bẹ̀ wá, gbogbo ẹ̀yin àgbààgbà tí ń bá ti yájú sí, gbogbo ẹ̀yin ọba tí ń bá ti sọ̀rọ̀ àlùfàǹsá sí, gbogbo ẹ̀yin ìjòyè tí mo ti bú ní ọ̀nà kan àbí kejì, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tí ń bá ti fi ẹnu àbùkù kàn, ẹ má bínú, mo bẹ̀ yín. Bóyá òṣèré ni ọ́ ni o, bóyá olóṣèlú ni ọ́ ni o, bóyá olórin ni ọ́ tí ń bá ti bú ọ rí, má bínú. Ọmọdé ló ṣe mí. Àwọn àgbà sì bọ̀ wọ́n lọ́mọdé òní mẹ́kọ̀ọ́ jẹ kọ́ mọ́ra láwọn. Àwọn bàbá wa ò ní ahọ́n ló gbé wa, ahọ́n ló gbé mi náà. Ẹ dáríjì mi kí a lè bá a ṣe kíni, ká lè bá a délẹ̀ lérí. Tá a bá kọ̀ntínú láti máa bú yín sẹ́yìn òní ó gbé adébíyà lọ. Èmi ni mo pààrọ̀ inú mi àtọ̀dọ̀fin, kì í ṣe pé èèyàn kan threatening mi, wọ́n threatening no threatening. Ìwọ tó bá sì nírú ìyàtà jẹ ọjẹrú rẹ̀ rí bọ́ta. Ká gbàdúrà kí DSS ó gbé wọn náà. Ìyà tí Lady K jẹ, tèmi jẹ, tí Jamiu Noah Ládélé jẹ, tí Sunday Bámidélé jẹ, tí Pẹ̀lúmi Olúwakúnlé Ọlákúnlé tó jẹ. Bọ́ ọ bá mọ̀ pọ̀ ọ̀jẹ̀rú ẹ̀ bọ́ọ̀tà, ká wá tọrọ fún ọ pé kí DSS ó di ẹ̀ bá wa fi ọ́ pamọ́ fọ́sẹ̀ kan. Àgbàlagbà Tí ń sọ̀rọ̀ nínú òtútù tó ń làágùn, ó ní nítorí àgbàlagbà tí ń sáré nú ẹ̀gùn tí sàn sá bàbá dúró tí sàn ṣe báyìí, ń ò dúró, ń ò dúró, ó ní ti ń lè. Èmi náà padà realize ni wípé Yorùbá Nation yìí, a nílò ara wa láti débi tá a lọ. Gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí bàbá mi Professor Banji Akíntóyè máa ń sọ àtolóyè Sunday Igboho. Nínú bàbá wa ìtọ́ bá lóun fẹ́ dupò Nàìjíríà kọ́ máa dùn ún kọ̀ọ̀kan wá. Fókọ́ọ̀sì tiwa ni pé a fẹ́ gba Yorùbá Nation. Àwọn tán náà fẹ́ ṣe òṣèlú, àwọn ó dupò, àwọn ló yé, wọ́n mọ tí wọ́n ó rí ń bẹ̀ ni. Àwa tá a sì ní táwa fókọ̀sì lélẹ́yìí tiwa náà yé wa. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ lẹ́gbẹ́ ẹlẹ́gbà, àwa kọ ìkànlẹ̀ àwọn gbé. Ṣẹ́mọ̀ àbùrọ̀ máa bú wọn, làbùrọ̀ máa lé ikú sí a o. Ah, wàhálà àwọn ọmọ yẹn pọ̀, ẹ lọ silent wọn. Ọlọ́run ò ní já kú fọ́tayọ̀. Àmọ́ tá a bá ti jẹ́ wọn ó rí wa gẹ́gẹ́ bí ọ̀tá, àwọn náà ò ní wọ́n ní jẹ́ ọ̀tá tó fojú jọ rẹ̀. Àmọ́ tá a bá ti ń ṣe bákan, wọ́n jẹ́ ọ̀rẹ́ tó fojú jọ̀tá o. Wọ́n lámùkún ẹrù ẹ wọ́, olókè ló ń wo òwò sàlẹ̀. Àárín àwa kéékèèké yìí ni wàhálà yìí sì ti ń pọ̀. Bí Tinubu bá dé lọ́la sọ́dọ̀ bàbá mi Professor Banji Akíntóyè, ẹ dákun sí bàbá mi ọ̀nà kú mọ̀ ni. Tí Tinubu bá pe olóyè Sunday Igboho, àbúrò mi, ọ̀dà intel ń ṣe èmi náà darapọ̀ mọ́ látòní lọ, sáà lè dànù ni. Àní lé wọn dànù náà, á rí wọn pé ọmọ ìyá wa náà ni wọ́n. Wá ìta àwa bẹ̀rẹ̀ sí ní cultivate habit yẹn láti sìn. Kárí ń rí i pé ntọ́lọ̀ ń dà sí alágbádá ní àfi ká máa yan. Ntọ́lọ̀ ń dà sí alágbádá ní làwọn ará bíi á máa yan ni. Nínú àwa tá à ń sagitation náà, tá à ń pariwo Yorùbá Nation, ọ̀dàlẹ̀ wà nù wa. Àwọn ẹni àyíjírí, ẹni àyíjí ikọ̀ akíndanidání ọ̀pọ̀ nù wa. Àmọ́ àmọ́ wọn ọlọ́mọ wọn. July 1st, lára information tá a gbà ni pé wọ́n ti ń tẹ̀lé wa for more than 3 months kó tó di pé wọ́n burst. Láàrin àwọn tí sì ń pariwo Yorùbá Nation no going back náà wọ́n lò. Àwọn lọ́sọ̀gùn àfẹ́ẹ̀rí fáyán wọ́n sàrìnà kò fà díẹ̀ o. Èmi ò ní ṣe tí ó bo ọkọ̀ bàbá tó bí èmi lọ́mọ jẹ́. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, mo dẹ̀ ń fi àkókò yìí mo fi ń pe gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àjèbù rẹ̀, ẹ má jẹ́ á sọ nǹkan míì tó yàtọ̀ sí èrè tá a jẹ nínú orílẹ̀-èdè tó ti súnmọ́ wa tán yìí. Yá fa àwọn olóṣèlú, ẹ jẹ́ fa àwọn ọba yẹn sílẹ̀, ẹ jẹ́ fa àwọn òṣèré sílẹ̀, ẹ jẹ́ fa olórin sílẹ̀. Kíní kan ṣẹlẹ̀, mo wá padà jókòó, mo ló ti á rí báyìí. Gbogbo èmi làwọn olórin ilẹ̀ Ìgbò wọ́n lọ rèé bá Peter Obi ṣèpàdé. Mo wá dákẹ́, mo ní ká nílẹ̀ Yorùbá ni lólórin àbí nǹkan lọ́lọ́ rèé bá Tinubu àbáwọn olóṣèlú mi, á ti fọnná ojú. Kí ló ń fà á? Mo wá padà rí wípé ọ̀pọ̀ àwa tá a máa ń fọnná ojú yẹn bí ìgbà tá a fẹ́ máa fa ìrìn àjò wa sẹ́yìn, ẹ̀ ṣe jẹ́ gẹ̀fìlà kọ̀ọ̀kan wá. Kárí rí i pé àgóńgó láàgóńgó tẹ̀ pé tẹ̀ ń ṣe ọ̀kàn wá ibi táwa ń lọ. Focus, ká focus ibi tá ń lọ, ká má wọ̀ tán, ká má wọ̀ sí, ká wò ó pé à Kò sí iná tẹ́ ẹ lè fi tẹ̀ wá láyé. Yorùbá Nation tá a ti lá à ń ṣe iná là á ṣe láàgbé dání títí títí tá a fi gbàǹtà fẹ́. Olóṣèlú ọba àmọ́ ha rẹ̀ sí, ẹ ń bá lè gbà ó gbà á. Olóṣèlú ọba àmọ́ háwó, ẹ ń bá lè gbowó lọ́wọ́ wọn kó gbà á. Àmọ́ ká mọ̀ wípé ibi tá à ń lọ òun ló jẹ wá lógún. Ẹ jọ̀ọ́ bá mú flag kan. Níbo sì là ń lọ? Orílẹ̀-èdè wa. Èmi a sì máa sọ pé lẹ́lẹ́ ni ó máa fẹ́. Ee, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ee, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá o, Yorùbá Nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá orílẹ̀-èdè Yorùbá, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá o, Yorùbá Nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá orílẹ̀-èdè Yorùbá, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ẹ ń bá lásìá àsíá yìí kò ní fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, ẹ̀yìn rẹ̀, ẹ̀yìn òkú là á jàkà. Ajẹ́pẹ́yìn rẹ̀ ni ó ti fẹ́. Ẹ ń bá lásìá Yorùbá Nation yóò ní fẹ́. A jẹ́ pé ẹ̀yin irú ẹni bẹ́ẹ̀, ẹ̀yin kété báyìí lọ̀fọ̀ ọ̀sẹ̀, ẹ̀yin irú ẹni bẹ́ẹ̀ láti gba Yorùbá Nation. Yorùbá Nation ó ti di dandan o. A ti ẹ̀ ti dúpẹ́, Ọlọ́run ti gbà fún wa. A ti dúpẹ́, a ti rí Yorùbá Nation gbà. Àwa ni ká wá lọ rèé ṣètò bí kò ṣe ní bọ́lọ́ wa bá ṣe rí tiwa ṣe. Àwa ni ká lọ rèé ṣètò bá a ṣe ní jẹ́ ìjọba wa ó dàbí ìjọba yìí ń tán ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà tá a ti ń kú ò. Ká rí dájú wípé pínre láàre ikọ̀ ò gbọ́dọ̀ jù kàn ń ṣẹlẹ̀ nínú orílẹ̀‐èdè Yorùbá Nation. Èmi ní ìgbàgbọ́ pa ti gba Yorùbá Nation. Ìwọ tó o bá nígbàgbọ́ pa ti gba Yorùbá Nation, tó o bá ti ń wo fídíò yìí, share ẹ̀, kó share ẹ̀ lógúnlógún, kó share ẹ̀ lọ́gbọ̀lọ́gbọ̀. Ẹ wá máa ṣe àmì pa àti rí gbà. Mo sì fà àkókò yìí, mo fi ń jó yí a pé Yorùbá Nation Mega Rally Ìjẹ̀bú Igbó, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Mọ̀sán, gbogbo Ìjẹ̀bú pátápátá yóò wáyé o. Kóṣù tá a mú yìí, kóṣù tá a mú yìí kò lè pé, kóṣù tá a mú yìí kó tó tẹnubodò lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Igbó, Ìjẹ̀bú Mọ̀sán, Ìjẹ̀bú Ìmúṣin, Ìjẹ̀bú Rẹ́mọ, Ìjẹ̀bú Ìkẹ́nnẹ́, Ìjẹ̀bú Ifẹ̀ tó ń bẹ lókè òkun pátápátá, ẹ pè mí, ẹ mẹ́sẹ̀jì mi lórí 09036371643. Ẹ kàn sí mi kẹ́ẹ̀dí àmọ̀ bá a ṣe fẹ́ ṣe. Wọ́n nílò yín lé. Ọ̀gá mi Ọláyọmí Kóìkì, ẹ kú iṣẹ́ o. Olódùmarè ó máa ṣe kíni, yóò máa fún yín ṣe. Àárín ni lóde àbẹ́rẹ́, àárín ni lóde àbèrè, àárín ni lóde àbèrè orúkọ ẹni. Omíyalé Adémọ́lá lèmi jẹ́. Èmi lọ́mọ Ìbàdàn lé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun, ọbọ̀ Sokoto kẹ̀mbẹ̀ rébi ìjà. Èmi lọ́mọ agbọ́sásá mọ́sá, ọmọ agbọ́yàyà mọ́yà. Ẹ̀ẹ́n mi ń fìgbà kankan ságun rí. Mo dúró pẹ̀lú Yorùbá Nation. Àsíá Yorùbá Nation ò sì ní já lọ́wọ́ mi. Àlùbáríkà àwọn tó Olódùmarè kólé ayé lé lọ́wọ́. Ẹ ṣé o. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà lókè òkun pátápátá, Àbùdí báyìí ń tolókun, àbùdí ń tọlọ́sà. Àpò sásàmùrà ò gbẹrí, àpò yín ò ní gbẹ. Ibi tẹ́ ẹ ti ń rí tọ́rọ́ kọ́bọ̀ tẹ́ ẹ fi ń dá sí ìrìn àjò Yorùbá Nation, Olódùmarè ó fi ọ̀pọ̀ yóò fi rọ́pò lágbára lọ́wọ́ Ọlọ́run. Òkú yín báyìí wọn à ní fi ránṣẹ́ sílé. Ìṣọ̀kan Ọmọ Oòduà UK group, mo kí yín. Gbogbo yín pátápátá mo kí yín o. Ìṣọ̀kan Ọmọ Oòduà group in general, diaspora, mo kí gbogbo yín o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, iṣu ọmọ yóò jìnnà fún gbogbo yín jẹ. Ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fojú sunkún aya, ẹ ní fojú sunkún ọkọ. Ẹni tẹ́ ẹ̀ dágbére ìrìn àjò yín fún láyé ò ní mọ bí ẹ lọ. Àyùn lọ, àyùn bọ̀ lọ́wọ́ yẹnu, àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àsíá Yorùbá Nation yóò fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, yóò fẹ́ débi pé àtẹ̀mí àtẹ̀yìn nínú Yorùbá Nation á jèrè, á fèrè jẹ̀kọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ìgbàkúùgbà tí àsíá yìí tán bá rí káàkiri orílẹ̀-èdè Yorùbá tí bá bẹ̀rẹ̀ sí ní fẹ́, wọn à ní fi ẹnìkọ̀ọ̀kan wa, wọn à ní fi wá ṣàwátì. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo lù yín lọ́gọ ẹnu, ẹ kú àdúrótì. Ọjọ́ bíi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, October 10 ní bàbá ó pé 50 years, that is Golden Jubilee, October 10. Ẹ jẹ́ á celebrate akin ọmọ, ẹ jẹ́ á celebrate akíkanjú ọmọ, ẹ jẹ́ á celebrate ẹni tó fira rẹ̀ jìn láti gba ìran Yorùbá là. Èmi ó correct wọn pé ẹ má pe bàbá mi ní olùgbàlà, ẹni òrìṣà ṣàdá ni bàbá, àkàndá èèyàn, ẹni tó rìṣà ṣàdá lolóyè Sunday Igboho. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ikọ̀ Yorùbá Nation pátápátá. Mo dúpẹ́. Káríra láyọ̀, ká pàdé láyọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Àní fapágún, àní fẹsẹ̀gún, ohun mèremère kò ní fi lé wa sílẹ̀. Mo dúpẹ́ o, ẹ ṣé o, ó dàbọ̀. Ó dàbọ̀ o. Mò ń kí yín, mo fẹ́ kà sí àyè ọ̀fẹ́ lẹ́lẹ́lẹ́. Yes, àsíá Yorùbá Nation, àsíá orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè tèmi tẹ̀yin, orílẹ̀-èdè tí ó sàn fún wàrà pẹ̀lú oyin. Àsíá náà ló ń fẹ́ yìí o. Àsíá Yorùbá Nation, no going back. Kúnyìn ti bá wa kó sì kó sẹ́ lọ, kọ́lọ́ mọ́ fọ̀run kẹ́ wọn. Wọ́n ti bá wa kó gbogbo ìdààmú, gbogbo àṣeèrí nínú Yorùbá Nation, wọ́n ti bá wa kó lọ. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan-an, ẹ ṣé o.